Padà yẹn ara dé láti abala ìmọ̀ràn ìlera. Abala tí ó gbẹ̀yìn ètò náà ni a wà báyìí. Iyún abala bó ṣe lọ pẹ̀lú àlejò wa. Bá a ṣe sọ náà tẹ́lẹ̀ síwájú wípé àlejò wa ti wà ní ilé agbára pẹ̀lú wa ní báyìí, kí gan ni àmọ̀ pẹ̀kẹ́lù àti wípé ta ni àlejò wa. Àlejò wa fún ti òní, orúkọ wọn ni arákùnrin Babátúndé John. Kí gan wa ni wọ́n mọ̀ bá wa sọ ọ̀rọ̀ tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n, nítorí wípé a wá láti ìdílé kan tàbí ìmíì, tàbí kó jẹ́ pé àwa náà àti ní ìdílé titi ara wa. Nǹkan tí àwa mọ̀ pẹ̀kẹ́lù náà ni ọ̀nà àbáyọ fún àwọn ìdílé nínú ọ̀wọ́n gógó yìí tí a wà. Àmọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, tó bá jẹ́ wípé ẹ tí ì pé bóyá ọkọ yín ni àbí ìyàwó yín, ẹ tètè pè wọ́n, ẹ pè àwọn alábàágbélé yín wípé tọ̀, a ti bẹ̀rẹ̀ ètò Kájọmọ́ Jẹ̀gbádùn ètò bọ̀ náà. A kú ojúmọ́ sà.
A kú ojúmọ́.
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ káàárọ̀ mà.
Inú wa dùn láti ní yín.
Olúwa ṣeun.
Gẹ́gẹ́ bí àkòrí tí a fẹ́ mọ sọ ní òní, inú mi ti ẹ̀dùn pé ọkùnrin ni yín, torí wípé ṣe mọ̀ wípé àwọn Yorùbá máa ń sọ wípé olè ló mọ̀ mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Eléyìí ò tiẹ̀ tún lè fi ran Olúgbénga lọ́wọ́, torí tó bá jẹ́ pé obìnrin ni yóò mọ̀ sọ pé àtorí pé a ti jẹ́ obìnrin sóbìn ni ò. Fún ìdí èyí, Ọlọ́run ṣẹ́ lè bá ń bá a sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọkùnrin tí ẹ jẹ́, tẹ́ ẹ sì jẹ́ olórí ilé, tẹ́ ẹ jẹ́ bàbá fún àwọn kan, ṣe mọ̀ wípé ojúṣe tó ti wà ní ọrùn yín ó ti pọ̀ nu. Ká kọ́kọ́ mú ní àti báyìí, gẹ́gẹ́ bí olórí ilé tí ẹ jẹ́, ẹ̀yin ní ẹ̀yin nìkan, ká má tí sọ ní ìdílé papọ̀ báyìí, kí lẹ rò wípé ó tiẹ̀ lè jẹ́ ojúṣe fún ọkùnrin gangan, ká wá tiẹ̀ tó di pé bóyá yóò ní ìdílé, wípé bóyá wọ́n wá sẹ̀ mọ́ wá ọ̀nà àbáyọ sí ọ̀wọ́n gógó? Kí ni ojúṣe ọkùnrin gangan?
Ah, ẹ ṣé púpọ̀. Mo Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní àti gbéyàwó ò lè.
Bẹ́ẹ̀ ni, owó ọbẹ̀ ló ṣòro.
owó ọbẹ̀ Ló ṣòro. Ẹni tí ó bá ti gbé ìyàwó, ó yẹ kó ti mọ̀ wípé ojúṣe òun ni, bóyá ìyàwó ń ṣiṣẹ́ o tàbí kò ṣiṣẹ́ o, ẹni tí a bá ti pè ní bàbá, òun ni yóò ṣe bàbá fún ìyàwó. Bẹ́ẹ̀ náà ni ó ṣe kí ni o fún ọmọ.
Ọmọ.
Ojúṣe bàbá òun ni wípé láti mú kí ìyàwó àti ọmọ rẹ̀ bí ó ṣe sìn wọ́n dé Akẹ̀sán. Èjìká ọkùnrin dàbí èjìká. Ẹ mọ̀ pé tí ò bá tó Ẹ̀ ṣe tó jẹ́ kí aṣọ dúró.
tó jáṣọ dúró.
Ojúṣe ọkùnrin pọ̀, tá a bá ní ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, àkókò ò lè sí fún wa. Ṣùgbọ́n ní àkókò tí a wà yìí, ènìyàn wọ́n sọ pé tí èèyàn bá ń ṣiṣẹ́ tó jẹ́ iṣẹ́ kan ló ń ṣe, kò tí yàtọ̀ sí òtòṣì.
Tó jẹ́ pé iṣẹ́ ẹyọ kan ní mówó wá
iṣẹ́ ẹyọ kan òun ló ń mówó wá fún, tó jẹ́ pé ọ̀nà kan lówó ń gbà wọlé fún, Kò tí ì yàtọ̀ sí kí ni o, Òtòṣì.
wọlé fún. òtòṣì.
Kí nìdí ni wípé tí ọ̀nà ẹyọ kan yẹn bá dí, báwo ló ṣe fẹ́ máa gbé ìgbé ayé ẹ̀? Báwo ni ìyàwó ṣe fẹ́ jẹ? Báwo ni ìyàwó ṣe fẹ́ mu? Ṣe rí èròǹgbà èmi gẹ́gẹ́ bí ọkùnrin, kí ìyàwó mi kó ní owó ju Dangote lọ, èmi ò gẹ́gẹ́ bí ọkùnrin, mo sì máa ṣe kí ni o, màá ì ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ.
Ọkùnrin.
Kì í má ṣe pé màá sọ pé ìyàwó mi ní owó, Ó ti lówó tẹ̀, kí wọ́n á jòkó tẹ̀tẹ̀rẹ̀.
ó kúkú ti lówó tiẹ̀.
Nílẹ̀ Yorùbá, ọkùnrin á ṣe ètò fún ìdílé ẹ̀. Ṣùgbọ́n ní àkókò tí a wá wà yìí, kò sí ẹni tó wà ní ìmúrasílẹ̀ pé nǹkan lè da gọgọ. Kò sí èèyàn kan tó lè sọ pé, "Ah, mo ti múra mi sílẹ̀ o, Nàìjíríà orílẹ̀-èdè tá a wà lónìí o, báyìí ló ṣe máa rí ní ọ̀la o." Kò sí ẹni bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kì í dé bá ní ká ṣe kí ni?
Ká yẹrí.
Ká yẹrí. Tí a bá wọ́n ní pé à ń tẹ̀síwájú, ohun àkọ́kọ́ tí ènìyàn àkọ́kọ́ ṣe ni pé pèyàwó ẹ̀. Ohun àkọ́kọ́ tí èèyàn tó márì ni pé èèyàn gbúdọ̀ mọ̀rú ẹni tó fẹ́ fẹ́.
Nǹkan àkọ́kọ́ nù.
Nǹkan àkọ́kọ́ nìyẹn. Tó bá jẹ́ pé ẹni tí a fẹ́ fẹ́ ó jẹ́ aláfẹ́fẹ́ yẹyẹ, mo fẹ́ kí ọkọ mi máa ṣiṣẹ́, mo fẹ́ kó máa gun mọ́tò, mo fẹ́ kó máa ṣe gbá, kó máa ṣọ̀hún, kó máa bọ̀nlé, kó máa ra ẹ̀bùn lóríṣiríṣi wálé wá fún mi, ó dáa lóòótọ́. Ṣùgbọ́n àdánwò máa ń dé ní ìgbà mìíràn. Tíṣẹ́ bá wá bọ́ lọ́wọ́ ọkọ, ẹ ti mọ̀ wípé eléyìí ò ní ṣe kí ni o, kò ní dúró.
Tòrò mọ́.
Torí ọkọ tó ń lọ, tó ń ṣiṣẹ́, Tó mówó wálé tínú ìyàwó ń dùn, kì í ṣe ìfẹ́ tó wà nínú ìyàwó yẹn òun ló jẹ́ kí ilé yẹn máa tòrò, ṣùgbọ́n ẹ̀bùn tí ọkọ ń mú wálé níbi tó ti ń ṣiṣẹ́, owó tó ń rí, nǹkan ń wọlé bó ṣe fẹ́, ó jẹ́ kó ṣe kí ni o, ó jẹ́ kó fara balẹ̀, ó jẹ́ kó jòkó.
Nǹkan ń wọlé fún wọn. Ọkàn rẹ̀ ó balẹ̀.
Ṣùgbọ́n tí iṣẹ́ bá wá bọ́, báwo lẹ wá rò pé ilé yẹn ó ṣe máa rí? Ṣé a máa jẹ́ ilé aládùn lọ ni, tàbí rògbòdìyàn á máa wà ńbẹ̀? Ibi tó fi jẹ́ pé a gbọ́dọ̀ wo ìpìlẹ̀ nìyẹn.
Irú ẹni téèyàn fẹ́ fẹ́.
Irú ẹni tí ènìyàn bá fẹ́ fẹ́, bóyá ó jẹ́ ẹni tó yẹ pé tá a bá fún ní 50 náírà, ó lè ronú kó sọ di méjì, tí kì í ṣe jẹgúdújẹrá, torí ènìyàn máa ń múra sílẹ̀ fún ọjọ́ ogun ni, kì í ṣe gbogbo ìgbà náà nìkan máa ń ró ṣọ̀mùṣọ̀mù. Ta ló mọ̀ wípé ní ìyá 2020 pé orílẹ̀-èdè gbogbo àgbáyé lè rí bó ṣe rí yẹn?
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo wa tán ní ata wà ní ìṣẹ̀lẹ̀, tí kò sí pé à ń lọ síbi iṣẹ́. Ṣe mọ̀ pé tí obìnrin tí ènìyàn bá gbé ní ìyàwó nígbà yìí tàbí ọkùnrin, bó ṣe wà lọ líkì ló wà ní kíni, ló wà ní gbàǹjà.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin mìíràn náà wà náà tó jẹ́ pé aluwaya ọkùnrin ni, ọkùnrin tí ò ṣe é fi yangàn ni, tí ò ní Àfojúsùn, ẹ ṣe, tí ò ní àfojúsùn pé kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ ní ọ̀la.
àfojúsùn.
Tábà tiẹ̀ wá wò pé, ah, nǹkan tí mo máa ń rò lèmi máa ń sọ yìí o, mo máa ń ro kíní kan pé ó ń dùn lónìí, ó ṣeé ṣe kó má dùn bẹ́ẹ̀ ní ọ̀la, jẹ́ kí n ní ìfipamọ́. Ohun tí à ń pè ní pé ètò nìyí. Ohun tó ṣẹlẹ̀ ní 2020, kò sí ẹni tó mọ̀. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló máa ṣe kí ni o, ló máa dàrú, torí pé wọ́n ṣe kí ni o, wọn ò fi àyè sílẹ̀ fún ìgbà ọ̀dá.
Wọn gbáradì.
Wọn ò gbáradì, bẹ́ẹ̀ ni. So nírú àsìkò tí a wá wà báyìí náà, mo fẹ́ lè sọ pé àsìkò yìí gan tún ṣe kí ni o, ó tún burú ju 2022 lọ, 2020 lọ. Ṣùgbọ́n ní àkókò yìí, kí ni ohun tí a lè ṣe? Kò lè
Lọ gan nìyẹn pé àwọn ọ̀nà olè yẹn lè gbà gbáradì.
Ọ̀nà tí a lè gbà gbáradì tí wàhálà àti rògbòdìyàn òfin ní ṣẹlẹ̀ nílé ni pé ìyàwó mi wá, ilé ìwé tí ọmọ wa ń lọ, iye báyìí náà san. Ohun àkọ́kọ́ nìyẹn o. Tá a bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí àwọn ọmọ wa, iye báyìí náà là ń san tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé mọ̀ pé ó ṣe é ṣe báyìí kí àwọn iléèwé kan fi kún owó iléèwé?
Kí wọ́n fowó kún, bẹ́ẹ̀ ni.
Wọ́n á fi kún. Ẹ pé ara yín jókòó, ọmọ 12 ní, iye báyìí náà san nílé ìwé bàbá báyìí tọmọ wa ń lọ. Kò sí èèwọ̀ ń bẹ̀ tí a bá wè nọ́mbà wà níbi tọmọ yẹn lọ jìnnà sílé.
Yóò sanwó mọ́tò.
A sanwó mọ́tò. Bóyá Ọlọ́run wá pèsè ohun ìrìnsẹ̀ fún wa, àá repo sí mọ́tò. Ṣé mọ̀ pé epo tí a fi 1,000 rà ní ìgbà 195, tá bá fi ₦5,000 báyìí, kò ṣe kí ni o?
Kò dé.
Kò ká.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pé ara yín jókòó, ọmọ wa yìí kì í ṣe ìbẹ̀rẹ̀ ilé ìwé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nǹkan ló máa sọ ohun tí ọmọ á dà lọ́jọ́ ọ̀la.
Iwájú.
Kì í ẹ má wọlé jẹ́ ká tan ara wa pé lágbájá ó wà ní ilé ìwé tó ga, mi ò fẹ́ kọ́ mọ̀ pé mi náà mi ò fẹ́ dàbí bàbá tí ò ní láárí láwùjọ, jẹ́ kí èmi náà kọ́ ọmọ mi náà kó ṣe kí ni o, kó lọ sí ilé ìwé báyìí. Ẹni tí ó fi ọmọ ẹ̀ sí ilé ìwé tó ga, ó lè ní olùrànlọ́wọ́ níbòmíì tí ẹ̀yin ò mọ̀. Téèyàn bá wá ń fi ara rẹ̀ wé, a ṣe kí ni o, a tẹ́. Ó ní Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní pé ẹni tí ìṣẹ́ bá ń ṣẹ́, kó má bọ Ọ̀ṣun.
Tọ̀.
Ọ̀rọ̀ yìí ò ṣe kí ni o, kò kan tòòṣà. Àbá àbọ̀ Ṣàngó, ká bọ Bàtálá, ọjọ́ tí a bá jíṣẹ́ ajé òun là á tó ṣe kí ni o, òun là á tó jẹun. Òòṣà tí ń gba ọ̀lẹ ò sí, iṣẹ́ ọwọ́ ẹni ní gbé ní ga. Ètò ní ọ̀rọ̀ ilé ayé yìí. Ẹ pé ara yín jókòó, jẹ́ ohun tí à ń ná tó ń ọ̀tọ̀ lọ́wọ́ epo, owó epo ìtinú mọ́tò yà ṣe kí ni o, á kúrò ńbẹ̀. Ibi tí ọmọ wa ń lọ yìí tí owó bẹ́ẹ̀ pọ̀ yìí, jẹ́ ká mú kúrò ńbẹ̀.
Ká fi sílẹ̀.
Ká fi sí owó rẹ̀ ò tó tibẹ̀ yẹn. Ìyànjú wa ni wípé òkè o, tán máa ti dé o, bóyá òkè owó lẹ́sìn ó tún pakun, kí làwa lè máa ṣe tá a bá ti close níbi iṣẹ́? Ṣe rí ọ̀pọ̀ ìgbà ní pé tí ọkọ àtìyàwó tó bá ń ṣiṣẹ́ ìjọba, wọn lè ráyè mójútó àwọn ọmọ yẹn bó ṣe tọ́.
Táwọn méjèèjì.
Táwọn méjì ẹ pé bó o jí o jí mi ni, kò sígbà tí ò ní ṣe kí ni o, kò ní yọ wọn lẹ́sẹ̀ lẹ̀ ní àsìkò tí a wà yìí, torí salary, owó oṣù tó ń fún wa kò gbèrú sí. Ohun tí à ń fowó ṣe ló ń ṣe kí ni o, òun ló ń pọ̀rọ̀ sí, òun ló ń pọ̀ sí.
Ó wúlò òkè.
Tí a bá ti mú àwọn ọmọ wa, tá a fi mú wọn kúrò nílé ìwé tán wà, owó epo tí à ń ná sí mọ́tò ti ṣe kí ni o, ó ti dínkù. Owó tí a fẹ́ san nílé ìwé ti ṣe kí ni o, ó ti dínkù.
Ó ti dínkù.
Ìyẹn àkọ́kọ́.
Ọ̀rọ̀ àjọsọyépọ̀ láàrin ẹ̀yin méjì nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé gẹ́gẹ́ bí ọkùnrin tí ẹ dẹ̀ fẹ́ kí ilé yín kó dàrú, fún àpẹẹrẹ báyìí, mo jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé máa ń jẹ àsun. Mo fẹ́ràn ẹran àsun. Mo Ẹni tó máa ti ń pè ní ẹran, mo fẹ́ràn rẹ̀.
Dáadáa.
Ìyàwó mi dẹ̀ mọ̀ pé mo ṣe kí ni o, mo fẹ́ràn.
Ẹ Fẹ́ràn rẹ̀.
Tí n bá wá ra àsun 1,000, kò tó mi ń jẹ. Ìyàwó mi àwa ní kódà ó fẹ́ jẹ àsun lénìí, màá ní pé bẹ́ẹ̀ ni, a ní mú ₦500 wá, òun á bá mi ra ẹran lọ́jà, á bá mi ṣe àsun. Ìyẹn tí ẹran ₦500 yẹn máa rà, ₦2,000 ò lè ṣe kí ni o, kò lè rà nílé alásun.
Ẹ bá fẹ́ fi ràsún gangan.
Tí màá fẹ́ fi rà sùn gangan, màá jẹ, àwọn ọmọ mi á jẹ, ìyàwó mi á ìfún. Ó ṣeé ṣe gangan tó bá mi ṣe kí ni o, kó tó bá mi gbé ṣẹ́kù di ọjọ́ kejì. Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? A fi ètò sí i. Ọ̀pọ̀lọpọ̀ ní òde tí ò yẹ ká lọ, tí ò yẹ gbàtẹ́pọ̀ wọn, mo lè repo sínú mọ́tò 1,000, mo lè kó mo kàn rí lè máa gbé mọ́tò ká pé mo fẹ́ lọ síbì kan. Ohun tó yẹ kí n kàn pè lágbájá ṣó wà nílé, ká dẹ̀ sọ̀rọ̀ yẹn lórí fóònù, màá kàn repo sí mọ́tò, èló ní ₦1,000? Màá dẹ̀ gbéra.
Kí n fi fi nájú jáde.
Màá kàn mo kàn fẹ́ fi náà jáde, màá dẹ̀ gbéra, màá lọ. Ṣùgbọ́n lásìkò yìí, kò sí ẹni tó kọ́ èmi àti ìdílé mi wípé rárá, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń fi ọmọ sílé ìwé tó ga ju ibi tí wa wọn pé ìyẹn kọ́ ló máa ṣokùnfà ibi tí àwọn ọmọ mi á dé ní ọjọ́ ọ̀la.
Dé lọ́jọ́ iwájú.
Èmi ò ń wo aago aláago sáré. Ẹni tó bá ti ń wo aago aláago sáré, kò sígbà tí ò ní ṣe kíni o, tí ò ní ṣubú. Mo máa ń sọ kẹ́ni kan, mo ní ẹni tó rí, kì í ṣe gbogbo èèyàn tó ń sáré òun ló ń sáré. Ẹni tó ń sáré, ohun àkọ́kọ́ ni pé ó lè jẹ́ pé ó ń lé nǹkan. Ẹlòmíràn lè máa sáré kó jẹ́ pé nǹkan ń le. Ìkàtà ni pé ó dẹ̀ lè jẹ́ pé bóyá inú run tó fẹ́ lọ ṣe kí ni o, ó fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀. Ìwọ náà wá ń fara rẹ̀ wé pé ìwọ náà fẹ́ máa ṣe kí ni o, fẹ́ máa sáré.
Fẹ́ máa
Ní àkókò tá a wà yìí, Yorùbá ní pé ṣe bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ́n.
Ẹlẹ́wà.
Ohun tí à ń fi owó ṣe ní ọ̀pọ̀ ìgbà tá a rí pé kò nítumọ̀, ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká gé kúrú. Ohun tí ò ní jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ nílé wa nìyí. Ìwọ ọkọ tó ti ń fi ₦5,000 lẹ̀, etí ìyàwó náà ò di. Ẹlẹ́ẹ̀kejì ni pé gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ jẹ́ ká nà tán fún ìyàwó wa.
Kí wọ́n rí béèyàn ṣe mọ̀ pé tọ̀ bí mo ṣe mọ nìyí.
Kó rí. Bí mo ṣe mọ ni, òkú ò kì í fara sin farapamọ́ fẹ́ni tó bá fẹ́ sin.
Wẹ̀.
Ṣùgbọ́n mo tọ́ rí pé àwọn ọkùnrin mìíràn wà pé wọ́n ní òye wípé owó oṣù tó ń gbà, má fi wọn ìyàwó ẹ tán. Ìgbà wo lò ní fúnra ẹ ní wàhálà?
Pé mo jẹ́ kó mọ iye tí mò ń gbà.
Má jẹ́ kó mọ iye tó ń gbà. Mi rò pé nǹkan tí mo sọ yìí tó yé yín.
Bẹ́ẹ̀ ni, ó yé.
Gbogbo ìgbàgbọ́ wa ni pé tó bá mọ iye tí à ń gbà, ohun tá máa bèrè lọ́wọ́ wa ṣe kí ni o, A máa ga.
Yóò máa ga.
Ṣùgbọ́n lákòókò tá a wà yìí, Ọlọ́run tó ṣẹ̀dá afọ́jú, òun ló ṣẹ̀dá adití. Tó o bá fọ́ lójú, tó o dití, tójò bá ń kù, wàá mọ̀ pé òjò fẹ́ rọ̀. Ẹni tí ó dẹ̀ dití náà á ṣe kí ni o, á rí pé
A rí pé
òjò ṣú.
òjò ṣú. ₦50,000 ni mò ń gbà gẹ́gẹ́ bí ọkọ. Mo sọ fún ìyàwó mi pé iye báyìí ni mò ń gbà o. Ó dẹ̀ mọ̀ pé lẹ́yìn 30 ọjọ́ ni màá tó tún gba owó oṣù mìíràn.
Owó míì.
Gbogbo owó tí mò ń gbà lélẹ̀, bí mo ṣe mọ lélẹ̀, pè é jókòó. Mo yẹ kí mo sọ̀rọ̀ nípa ilé ìwé lálàkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni ti owó oṣù tá à ń gbà yìí. Pè é jókòó, kí ni ohun tí a fẹ́ rà? Generator tá à ń tàn ní gbogbo wà lálẹ́ tẹ́lẹ̀ pé àkànfin wo DSTV ní jọ̀wọ́ wá ná, èló la ti gbà ń bẹ̀? Èló lowó tán ti fún wa ń bẹ̀? Ìran kì í sú ojú láti wò. Oúnjẹ, èyí báyìí la fẹ́ fi ra oúnjẹ. Mo bá àwọn kan pàdé, wọ́n ra nǹkan bíyá bíi 15 àbí ₦50,000, kò kúnnú polybag. Wọ́n wá ń wò báyìí pé Lọ́jà.
Lọ́jà.
Wọ́n wò báyìí, wọ́n ní pé ha.
Àbáwọn sanwó nù.
Àbí wọ́n sanwó ẹ̀ ṣe é, àbí mi ò ra nǹkan tó yẹ kí n rà ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ́n tún ń tu wò.
Wọ́n tún tọ́jú.
Wọ́n tún ń tu wò.
Sí.
Ẹ gbé gègéle láti mọ̀ pé nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la ò fẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ pọ̀ sókè ra ọjà. Ọjà oko wà ń bẹ̀. Iye tẹ́ ẹ máa ra ọjà ní ọjà Ògèlè níbí báyìí lóńdó yìí, òun kọ́ lẹ máa ríra tẹ́ bá lọ sí ọjà oko. Ẹ wo, téèyàn bá ń sáré pé kóun má tẹ́, tó bá ti wá tẹ́, kí ló kù?
Eré kó mọ́ kú.
Eré kó mọ́ kú ló kù. Gbogbo wa bá ṣe wà lórílẹ̀ Nàìjíríà yẹn báyìí sí, eré ká má kú ló ṣe kí ni o, ló kù, ká máa sá.
Ló kù, ká jọ Tọ̀.
Yorùbá bọ̀, wọ́n ní pé tí ìṣẹ́, tí ebi bá ti, tí oúnjẹ jíjẹ tó bá ti kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Mo ti sọ kókó mẹ́ta báyìí. Ilé ìwé.
Ilé ìwé àwọn ọmọ.
Àwọn ọmọ. Ẹlẹ́ẹ̀kejì ní ìyẹn owó oṣù tí mò ń gbà tó ń wọlé, jẹ́ kí ìyàwó mọ̀.
Iye owó oṣù tí wọlé.
Ẹlẹ́ẹ̀kẹta wá ní pé Ká pọ̀ sókè ra ọjà.
Ká pò òkè rajà.
Ọjà oko, àwọn tó ń tà lọ́jà yìí, oko náà ti lọ ń rà á. Tá a bá lọ sí ọjà oko, ìyàwó mi sọ fún mi, tá a bá lọ sọ́jà, èmi àti ìyàwó mi, tó bá gbé ìyàwó mi tá a lọ sọ́jà oko, iṣu tá a máa rà ní ₦1,500 ní ọjà oko, tá a máa kó dé Oǹdó, àá rà ní 3,000, 4,000.
ní bíbí Arẹ̀ lárẹ̀.
Ẹ̀jọ̀, ẹ̀yin náà wo ìyàtọ̀ tó wà ńbẹ̀. Kì í dẹ́ ṣe iṣu nìkan la máa rà o.
Bẹ́ẹ̀ ni.
A tún ra ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì. Tó bó ṣe lọ nìyẹn, olóòtú.
Ẹ wò.
Ẹ wá mọ̀ pé ẹ ti mẹ́nuba àwọn ojúṣe ti ọkùnrin, pàápàá jùlọ nínú ilé nìyẹn. Àwọn ojúṣe wo gan ni obìnrin gangan ní láti fi ṣe?
Obìnrin ò lójúṣe. Wọ́n ti sọ wípé ẹ̀yin ọkùnrin ní ò mọ̀ tọ́jú obìnrin, àwo ká mọ̀ jẹun lójúṣe títí wá nulẹ̀, àbí?
Ẹ wò ó, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Ẹ bá mi.
Wọ́n ní àjòjì ọwọ́ kan Gbẹ́rù dórí.
kò gbẹ́rù dórí.
Ọ̀yàwó tó bá fẹ́ràn ọkọ ẹ̀, tó bá ní pé ọkọ mi nìkan ni kó máa ṣiṣẹ́, obìnrin bẹ́ẹ̀ ò jìnnà láti di òpó ọ̀sán gangan.
Lọ́nà o?
Kí nìdí ni wípé tó bá yẹ pé ọwọ́ kan ló ń ṣiṣẹ́, ọjọ́ tí ọwọ́ tó ń ṣiṣẹ́ yẹn tí àkàndùn bá mu tí ò ṣiṣẹ́, kí ló máa ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ìyàwó, ojú ìyàwó mi ní ẹ̀yìn kùlé ibi tí à ń gbé, ilẹ̀ kékeré kan wà ń bẹ̀, odò àṣìbẹ̀, ó gbẹ́ ilá sí i, ó gbin ewédú sí i. Tí n bá ń sọ fún yín pé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan ṣáájú lẹ́ẹ̀kan, mo ní pé ẹni tó jẹ́ pé ọ̀nà kan lówó ń gbà wọlé fún kò yàtọ̀ sí òtòṣì.
fún un, bẹ́ẹ̀ ni.
Èmi báyìí mo jẹ́ olókoòwò. Ìyàwó mi náà ṣe kí ni o, ó jẹ́ olókoòwò. Èmi ń fèsì okòòwò tọ̀dọ̀ mi, mo wá fi ìyàwó mi ṣe kí ni o, ṣe ìfẹ̀yìntì, torí ọjà tí èmi ń tà kì í ṣe ọjà tí mò ń tà ní ojoojúmọ́, ṣùgbọ́n okòòwò tí ìyàwó mi ń ṣe ojoojúmọ́ ni.
Ó yàtọ̀.
Ó yàtọ̀ síra wọn.
Owó mọ̀ wọlé.
Owó ń wọlé lójoojúmọ́. Kì í ṣe pé bóyá mo sáré nídìí owó báyìí, mi ò rí, mo wá lọ ń tọrọ káàkiri, ìyàwó mi fún mi ní iye báyìí, torí mo pé ṣe kí ni o, òun ṣe òwò. Dandan ni kí obìnrin ṣe kí ni o, kó ṣe òwò. Ní ọ̀pọ̀ ìgbà gan máa ń wò pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ oṣù, tí ìyàwó mi ò ṣiṣẹ́ oṣù, wọ́n á wá bá wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé lágbájá yá mi ní owó. Ẹ̀jọ́ tí ará àtà bá lè wá tọrọ owó lọ́wọ́ ìyàwó mi gbogbo yá wọn lówó, ẹ̀jọ́ ìgbádùn wo lẹ rò pé mi ọkùnrin gan fúnra mi máa wà?
Ẹ ń jẹ.
Tó wáyé pé mi nìkan ni mò ń ṣiṣẹ́ báyìí, tí gbogbo wa nìkan jẹ, màá sanwó iléèwé, màá sanwó ilé, màá ra àá sanwó oúnjẹ.
Sanwó
Ẹjọ́ àti kúgun ò ṣe kí ni o, kò jìnnà sí mi. Wọn náà sọ pé àjòjì ọwọ́ kò ṣe kí ni o, kò gbẹ́rù dórí. Tá a bá jọ fi ọwọ́ sowọ́ pọ̀, òun nìkan. Mo gbọ́ nípa ètò èèyàn kan, ó fẹ́ kọ́ ọmọ ẹ lọ sí Unimed, ẹ má bínú o, sí ilé ìwé àwọn oníṣègùn. Tá a bá dẹ̀ mọ iye owó tó ń san bẹ̀ báyìí, ẹni dẹ̀ jẹ́ tíṣà. Ẹ jọ, owó oṣù mélòó ni tíṣà fẹ́ kó jọ
àfihàn ọmọ lọ rí ilé
tá fi rán ọmọ lọ sílé ìwé? Ṣé ẹ̀ ń pé tí obìnrin yẹn ò bá jẹ́ni tó ní làákàyè, tóbìnrin yẹn bá jẹ́ni tó ní làákàyè, ṣe ẹ̀ bóyá kó pe ọkọ ìjókòó pé wò ó, ilé ìwé tí ẹni tó lọ sí ilé ìwé ha tó jẹ́ ti ìjọba àtẹni tó lọ sí ti kí náà porúkọ aládàáni, Kì í kúkú ṣe pé wọ́n á la ọpọlọ wọn náà kó síbẹ̀.
Wọ́n jà á mú ẹ lọ́dún. Aládàáni, bẹ́ẹ̀. Wọ́n kọ̀wé sí i, bẹ́ẹ̀ ni wọ́n kọ́ wọn náà ni.
Obìnrin iṣẹ́ tóun náà ń ṣe, ọjọ́ kan wà tó yẹ kí mo repo bíi 5,000 lẹ́yìn ìwà tí epo wọn, mo wá sọ fún yàrá, mo ní kó mú ₦5,000 àbí ₦6,000, ó kó lẹ̀ fún mi. A kàn lọ ààbọ̀, mọ́tò ti tán ná. Mo ní ṣé o ti rí báyìí?
Epo ti tán.
Epo ti tán. Torí tí n bá fúnra mi fi owó yẹn ra epo lọ́wọ́ ara mi, á ní pé kí ni mo fowó ṣe, kí ni mo ẹ mọ̀, ó máa rò pé kí ni mo fi owó yẹn ṣe. Ṣùgbọ́n nígbà tí mo wá rò pé òkè èló ló tà lénìí fún mi, kì í kúkú ṣe pé ó ń kúrò nínú ilé. Kò dìgbà tá a bá ṣí ṣọ́ọ̀bù rẹpẹtẹ ká tó mọ̀ pé nǹkan báyìí, oríṣiríṣi nǹkan lobìnrin lè ṣe. Obìnrin ní oore ọ̀fẹ́ ju àwa ọkùnrin lọ. Àwọn iṣẹ́ òwò kan máa wà tó yẹ pé ó pọ́n obìnrin lé ju ọkùnrin lọ.
Ọkùnrin lọ.
Tó yé wa báyìí sí, tó pọ́n obìnrin lé. Fún àpẹẹrẹ, ìyàwó mi, àwọn ọmọ mi obìnrin méjì, wọ́n ṣe irun. Tó bá rí i pé bóyá owó dá, a kó wọn sídìí, a bá wọn dirun.
Ṣe.
Kì í ṣe pá wá bá mi, á tún béèrè owó irun lọ́wọ́ mi. Èyí tá lọ fẹ́ lọ ṣe níta.
Tí wọ́n lọ ṣe ń
Èyí ọmọ mi tó jẹ́ ọkùnrin, mo ní clipper sínú ilé. Mo ti gbé clipper, mo ti gbé sídìí kíní, mo ti gẹ̀.
Ẹ̀yin náà. Owó irun gígẹ̀ yọ
Ṣe pé owó irun tí màá owó ẹ̀wọ̀n pé èyàn tó ti ṣe kíni o, ó ti lọ. Ọkùnrin gbúdọ̀ ní ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ohun à ń fẹ̀yìntì. Kì í ṣe wípé kí ọkọ ó dìgbà tọkọ bá dé ká tó jẹun alúwayá obìnrin ni. Ó wá lè ṣeé ṣe kó gbà ó tí máa fún ìyàwó, tí ìyàwó bá gbà mí, Ẹni tó dùn ìyá owó lọ́wọ́ ẹ̀ jù, ṣé kí n sọ fún yín? Torí pé ẹ̀ tí ì máa rí bí ẹ̀rẹ̀ tí máa rí, ẹ má sọ pé ah, mo ti sọ fún yín o, ó ní ìyàwó ẹni.
Kò yẹ kẹ́ ẹ sọ fún un, yóò mọ̀ wá yáwó lọ́wọ́ mi ní báyìí. Ìlówó tí ń ya yìí.
Ẹ àbí o, tẹ ẹ bá ẹ mọ̀ pé ohun tó fi ọkùnrin lọ́kàn balẹ̀ ni pé kí ọkùnrin yá owó lọ́wọ́ ìyàwó ẹ̀, ẹ mọ̀ pé ọjọ́ tẹ bá tó san ni, tẹ́ ẹ bá dẹ̀ san.
Òkùnkùn lè sọlọ́pàá tí
kò lọ sọ́lọ́pàá tí ó mú wa.
Òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀, òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀, màá lè kó mo ṣiṣẹ́
Kò ì àmọ́ o, tẹ́ ẹ bá wá yá owó lọ́wọ́ ẹ̀ tó fi ń ṣe òwò, tẹ́ ẹ dá padà, ẹ mọ̀ wípé ẹ̀yin gan ti fẹ́ jẹ òwò náà, torí ẹ̀ ní padà béèrè pé ẹ̀ tún lè lọ síbẹ̀ pé lágbájá kí ló fún mi ní owó.
Àbí o. Tó fún mi lówó.
Ó dáa náà. Ẹ àlejò wa, ẹ jẹ́ ká dókè lọ́n ká lọ mọ̀ mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú, torí wọ́n ní kò ní dáa kí tọ́ gbogbo lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dókè lọ́n ká lọ rí mọ́ mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wo ibi tó yẹ kẹ́ wà gangan ni ẹ wà àwọn ẹ tètè fi kalẹ̀ sí, torí wípé ọ̀rọ̀ tí a ti ń sọ láti ẹ̀ẹ̀kan ẹ̀yìn okùn nílé okùn àlejò ní kí gan ni a ti ń pẹ̀kẹ́lù. Òun náà ni ọ̀nà àbáyọ fún àwọn ìdílé nínú ọ̀wọ́n gógó tí a wà yìí ní orílẹ̀-èdè wa, tí arákùnrin wa Babátúndé John tí wọ́n sì ti ń bá wa yànnàná ọ̀rọ̀ náà. Kó tó di wípé a lọ sókè lọ́hùn, ẹ mú ẹnu bà ojúṣe tó yẹ kí àwọn obìnrin náà mọ̀ ṣe. Kò ń ṣe wípé bóyá Ọlọ́run kàn dá wa lóòótọ́, Ọlọ́run dá wa, ó dá wa dáadáa ni, àwa àráyè wàhálà, Ọlọ́run ò dá wa fún wàhálà, àmọ́ kò sí bí ó ṣe ṣe náà, ó yẹ kí obìnrin kí òun náà sáà ní nǹkan tí ó mọ̀ ṣe nínú ilé.
Ọkùnrin ló wá ráyè
Ẹ ti ka àwọn ojúṣe ọkùnrin lọ́pọ̀ tó dẹ̀ jẹ́ wípé tí mo bá ní kí n mọ̀ ká ní méní méjì, ó pọ̀ dáadáa. Ojúṣe obìnrin wo náà ni ó yẹ kí obìnrin náà kí wọ́n máa ṣe ní àkókò ọ̀wọ́n gógó yìí? Ẹ ti sọ yí pé kí obìnrin náà kó ní nǹkan tí yóò mọ̀ mówó wá fún un. Ṣé mọ̀ pé àwọn obìnrin kan wà tó jẹ́ wípé ẹ̀yìn kọ́kọ́ ló ń ṣàánú ni, nǹkan kéke báyìí, irú èmi yìí, nǹkan kéke, owó kéke kò ń tó mi bá fẹ́ lọ sọ́jà.
Ojú kòkòrò.
Ojú kòkòrò kọ́, tó jẹ́ wípé àmọ́ owó kéke, àmọ́ bá ṣe náà, irú gbogbo gan ni àwọn òyìnbó ni wọ́n ṣe lè ṣe ní àkókò tá a wà yìí.
Ṣé ẹ mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní pé ẹni tí owó kékeré ò bá tó, ẹ kọ́lọ̀ ń kó ràn wá lọ́wọ́, pàápàá jùlọ àwọn obìnrin wa òde òní.
Ìbá mi.
Mo sọ fún ọmọ ní kí á pọ̀ sókè lọ ra ọjà. Èmi gẹ́gẹ́ bí ọkùnrin, èmi ń mọ nǹkan ná Dáadáa.
dáadáa. Bóyá ń wà kọ́ lọ́dọ̀ yìí.
Ọjọ́ kan wà tó pé tèmi àti ìyá mi tá a bá lọ sí ọjà, torí ṣé mọ̀ pé èmi àti ìyàwó mi nìkan ni, mi ò mọ ti ilé mi, bí ilé tiwa ṣe máa dúró ní àkókò tá a wà yìí ni.
Òun ẹ̀ fi ń ṣàpèjúwe fún wọn.
Àwa fi ń ṣe àpèjúwe, mo fi ń ṣe àpèjúwe. Tá a bá lọ sí ọjà, tó bá pè nǹkan fún wa, bóyá wọ́n pè ní bíyà 5,000 fún ẹ̀yin tẹ́ sọ pé bóyá owó kékeré ò tó yín ni o, tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ rán ọkọ yín ṣe ohun tí ò yẹ kó ṣe, ẹ nílò sùúrù alákọ̀ọ́kọ́ àti ìtẹ́lọ́rùn. Ṣé ẹ kí mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo wa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Tó bá yẹ pé ọkùnrin ọkọ yín fún yín ní owó báyìí, tí nǹkan tẹ́ rà wálé tí ò tó, tó sọ pé ládùn owó tí mo fẹ́ ṣe nǹkan tó rà wálé leléyìí, irú èèyàn lè sọ pé ó dáa, èèyàn lè, "Ah, ọkọ mi, tẹ́ bá ti ń bọ̀, ìjọba wa yà ní ọjà, kò sí ní tó burú ń bẹ̀." Àwa la kàn ní ìrònú yìí pé ìyàwó mi ṣe máa rán mi níṣẹ́. Tẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá fúnra ẹ̀ mówó lápò, tàbí gẹ́gẹ́ tó lọ ra nǹkan lọ́jà, tó rí pé nǹkan tó ń rà tó rí bó ṣe rí, á mọ̀ wípé iṣẹ́ níyàwó òun ṣe.
kí wọ́n rí bó ṣe rí lóòótọ́.
Ṣùgbọ́n báwo lọkùnrin ṣe bá fẹ́ ṣe é? Ó ti gbéyàwó yìí, ó ti gbéná, ṣùgbọ́n ẹnu ìyàwó yìí ṣe kí ni o, ó fẹ̀. Ọgbọ́n là ń dá sí. Irú ọgbọ́n wo là ń dá sí? Ó ní pé mo ní ₦10,000 lọ́wọ́, ìyàwó mi iye báyìí ló wà. Téèyàn máa ti fi ìwòwò ara ẹ̀wọ̀n fún pé nǹkan báyìí ni mo tó ṣe rí. Ohun tó kò máa ń fa wàhálà nínú ìdílé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé àìní báwo náà ṣe máa ń sọ ní Yorùbá, trust.
Ìfọkàntán.
Ìfọkàntán tó bá ti sọnù, ṣe é pọ́ tẹ́yìn mo kì í fẹ̀rẹ̀ sáwọn báyìí sí mi ò fọkàntán yín, mo ní kò sówó lọ́wọ́ mi rárá, ẹ wá ń bá mi fọ aṣọ, ẹ rí bí ẹ bówó ń bẹ̀. Ṣe é pé kì í ṣe pé mo gbàgbé lóòótọ́ ni o, ṣùgbọ́n mi ò mi gbà tí mo wá rí pé tí n bá mi fọṣọ yẹn, ara mi ò balẹ̀ mọ́, torí mo mọ̀ pé máa ṣe kí ni o.
Á rówó.
Ṣe é pé ẹni tí ò lówó lọ́wọ́, at least èèyàn ò lè ní bí mo ṣe wà báyìí sí kí n ní 1,000 lọ́wọ́, ó ṣeé ṣe àbí 1,500 kí n gbàgbé sínú àpò, ṣeé ṣe mà kí n gbàgbé. Ká máa sọ pé ẹni tó sọ pé òun lówó lọ́wọ́ tó ń gbàgbé ₦10,000 sápò, ìbò ló ti rí?
Ẹ tá a bá tí ò bá ti sí pé a fi ọkàn tán ara wa, ọkùnrin sọ pé kò sówó lọ́wọ́ yín, owó wà lọ́wọ́ ẹ̀. Owó ń tàn mí ni, owó yóò tó mi, á wá sí i. Ṣe rí gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ má jẹ́ ká ohun tí ọwọ́ wa ò tó, ẹ má jẹ́ ká fi gọ̀gọ̀ fà á. Ohun tó ń ṣẹlẹ̀ lónìí, owó tí mo fún ìyàwó mi ó ní kò tó, complain. Bá sọ̀rọ̀ ní ìtùbí sọ fún kódà tí ò bá tó, yá mi lọ́wọ́ ẹ̀ sí. Tó bá yẹ pé oníṣẹ́ oṣù ni, tí n bá ti gba owó oṣù, máa ṣe kí ni o, máa fún ẹ. Tàbí téèyàn bá ń bọ̀ láti ibi iṣẹ́, tó bá rí nǹkan ọ̀pọ̀ rà, bóyá àgbàdo tàbí oríṣiríṣi nǹkan oúnjẹ, tẹ́mọ̀ yẹn pé tẹ́ bá ti fún ìyàwó yín tí ó yẹ pé owó yẹn ò ní tó, ẹ ṣe kí ni o, ẹ̀yin ẹ rà á bọ̀ wálé.
Ìyẹn tó ti yọ kúrò
Ìyẹn tó ti yọ kúrò ńbẹ̀ nìyẹn. So yìí tèmi rò pé ó lè ṣe láàrin yẹn nìyẹn. Owó tó bá wà làánà, ẹnikẹ́ni ò lè fún èèyàn ní nǹkan tí ò bá ní. Tó bá ti mọ̀ pé account number mi lélẹ́yìí, mi ò ní account number kan báyìí tó yẹ pé ìyàwó mi ò mọ̀ sí, iye báyìí ló wà ńbẹ̀, iye báyìí ló wọlé. Tí n bá ta ọjà, káràkátà lèmi ṣe, iye báyìí ni mo ra ọjà báyìí, iye báyìí ni mo ti ná sí, iye báyìí ni mo fẹ́ tà á, iye báyìí ni mo tà á, iye tí mo rà á máa kọ́ yọ kúrò.
Èrè ní.
Èrè ní kí la fẹ́ ṣe, iye báyìí la máa fi pamọ́, torí àwọn ọmọ wa tán bá wọlé, kì í ṣe pé yẹ káṣẹ̀ tó máa sá káàkiri. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣó tẹ̀ wá ní ojúṣe táwọn ọmọ náà lè ṣe láti fi ran àwọn òbí wọn lọ́wọ́?
Lákòókò yìí.
Ó wá depend lórí age tàbí lórí ọjọ́ orí ọmọ.
Wọn.
Ṣe rí, kò yẹ kán sọ fún òbí kó tó mọ̀ pé ó yẹ kó òun fi ọmọ. Ṣe rí, ọ̀tọ̀ níwé, ọ̀tọ̀ ní iṣẹ́ ọwọ́. Ṣó yé wa báyìí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní ìwé, ọ̀tọ̀ ní iṣẹ́ ọwọ́. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú la ka iṣẹ́ kún ju iṣẹ́ ọwọ́ wa lọ. Bí mo ṣe wà, ọjọ́ kan mo fẹ́ ra páàmù. Èmi dẹ̀ máa ń fẹ́ràn kí n ra nǹkan gidi. Mo wá rí ẹnìkan wá sọ pé, "Ah, pẹ̀lú ló ra páàmù?" Wá sọ fún mi, ó ní bíyà 15,000 àbí 7,000 naira. Mo ní pé, ah ah, mo kàn wá ronú ara mi, mo ní ₦15,000, ok. Mi ò kọ́ṣẹ́ bàtà. Mo gbéra, mo lọ sílé àwọn tó ń ta nǹkan tó fi ń ṣe bàtà. Mi ò kúkú mọ̀ rà, mò ń rà lẹ́kìnní, mò ń rà lẹ́kejì. Ẹnìkan tó ń ṣe bàtà kò jìnnà síbẹ̀, ó kàn wá bá mi ni. Ó wá dọ́gbọ́n ṣàmì bóyá mo ti ń ṣe bàtà tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí mo ṣe ń nawọ́ sí àwọn kan tó jẹ́ ojúlówó. Ó wá ń wò mí, wọ́n á ní pé mi ò mọ̀ ọ́n ṣe. Mo nǹkan mọ̀ pé màá lọ sí YouTube, màá lọ máa wo bọ́n ṣe ń ṣe ni. Wọ́n lóun dẹ̀ lè kọ́ mi ò mọ̀ ní pé ẹ̀ẹ́ ǹjẹ́ jẹ́ pé mo san owó fún, owó tí mo san fún yẹn, mo ṣe bàtà mẹ́ta, mo tún ṣe fún ìyàwó mi. Tí n bá fẹ́ ṣe bàtà lónìí, màá ṣe kí ni o, màá fún ara mi ṣe kí ni o, màá ṣe é.
Fúnra èèyàn.
Tí ọjọ́ orí ọmọ ènìyàn tó bá ti, mo sọ fún àwọn ọmọ kan nílé ìjọsìn mi, mo ní, ìwọ ti dàgbà díẹ̀, ọkùnrin ni ẹ́, eléyìí tí wàá fi máa mú, tí wàá fi máa fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní owó irun kẹ́ lọ máa ṣe irun bíi 300 naira. Ìwọ tó jẹ́ àgbàlagbà ọkùnrin díẹ̀, at least ó ti lọ sí bíi 15 or 16 years, lọ kọ́ iṣẹ́ bábà.
Ó lè mọ báwọn àbúrò rẹ̀ ṣe.
Kó lè máa bá àwọn àbúrò ẹ ṣe kí ni o, kó lè máa bá wọn ṣe irun. Jẹ́ kí àánú àwọn òbí ẹ náà kó ṣe kí ni o, kó ṣe é. Ṣùgbọ́n àwọn òbí lónìí pé, ah, ìwé ni mo fẹ́ kọ́ ọmọ mi kà, ìwé ni mo fẹ́ kọ́ ọmọ mi kà. Kò sí ohun tó burú jù kọ́ ọmọ dé, ṣùgbọ́n tòótọ́ náà, a tún gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọ mọṣẹ́ lè ṣe o. Ọmọbìnrin mi, ọmọ mìíràn wà tó yẹ pé ọmọ mi obìnrin báyìí, wọn ti ju ọmọ ọdún 12 lọ, tó bá rí bèbí onírun, á ṣe kí ni o, á máa dì í. Ìyá ò dẹ̀ ṣe kí ni o, kò kọ́ṣẹ́ irun, ṣùgbọ́n òun náà ó ti mọ, ẹ mọ̀, ó ti mọ nǹkan tó náà lè ṣe kí ni o, tó lè ṣe. Àwọn ọmọ wa tó ti dàgbà díẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n sí ìkọ́ṣẹ́. Mo ti sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní iṣẹ́ là á ṣe é jẹun, òwò là á ṣe ṣe kí ni o, òun là á ṣe é là. Nígbà tí mo lọ ṣe agùnbánirọ̀ nílé ìwé kan, ọmọ yẹn ó bàbá yẹn kọ́ iṣẹ́ bàtà ni bàbá yẹn ṣe. Ó fojú sí lọ́dọ̀ bàbá yẹn. Mo ṣáà máa rí i pé ọ̀pọ̀ ìgbà tí máa rí ara oúnjẹ, ara ráìsì, ara ẹran, ara ẹyin sí, mo wá bèèrè lọ́wọ́ pé iṣẹ́ wo ló ń ṣe? Àwọn ọmọ òun kò tí ẹ̀ dáhùn. Àwọn ọmọ kíláàsì wa sọ pé ah, shoemaker ni. Kí ló dẹ̀ ṣe ni pé gbogbo bàtà tó ń já lẹ́sẹ̀ àwọn ọ̀rẹ́ Akẹgbẹ́ àgbà àrùn ₦20, ₦10, ó ṣe kí ni o, ó ń dowó fún.
akẹgbẹ́ rẹ̀.
Ṣé yẹn ní kó má ṣe kí ni, kó má tẹ̀síwájú?
Kó má jẹun, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ ò ní kí ènìyàn má kàwé. Ọpọlọ tọ́lọ́run fún àwa ènìyàn yìí, wọ́n ní tí a bá ní kí a ṣe bí okùn, kí a ó máa gùn, á gùn kọjá Èkó. Ní ọpọlọ tí Ọlọ́run fún wa, tá a bá ní pé kí a ṣe bí okùn, kókó gùn ká máa fà á lọ, ó gùn láti bá kọjá Èkó. So ọ̀tọ̀ níwé, ọ̀tọ̀ ní iṣẹ́ ọwọ́. Lákòókò tá a wà, gẹ́gẹ́ bí òbí, ẹ jẹ́ kí a fi àwọn ọmọ wa tó ti tójú, tó ti dàgbà díẹ̀, bóyá wọ́n ti wà nílé ìwé, pàápàá jùlọ àwọn tó bá ti wà nílé ìwé girama, ẹ jẹ́ ká fi wọ́n sí ibi tó ti ń kọ́ iṣẹ́. Ó lè jẹ́ iṣẹ́ télọ̀, ó lè jẹ́ iṣẹ́ àwọn tó ń gérun, ó lè jẹ́ iṣẹ́ àwọn tó ń dirun bí obìnrin. Ẹ jọ̀ọ́, tá bá ní ká wò báyìí, tó yẹ pé gèlè tí ẹ wé yìí, tí a bá lọ sí òde àríyá tó fẹ́ bá yín wé, á tó èlò lọ́wọ́ yín?
Yóò mọ̀ wọ́n tó bí bóyá bí ẹ̀yìn 500 o.
Ẹ jọ, ṣé tẹ bá ń lọ, téèyàn bá mú ₦500, kí ni wọ́n á pẹ́ ni náà?
Ah, o lè.
O lè ní. Ṣùgbọ́n tọmọ yín bá kọ tó ti tó jóbìnrin tó kọ́ bá ṣe mọ gèlè ewé, ẹ jọ, ṣé tẹ bá ń lọ sí òde àríyá, ṣe pé ẹ kàn dúró jókòó, ó yá bá mi wé, ṣe pé bó ṣe ń bá yín wé yẹn, òun lá máa pe àwọn èrò wá, tá a dẹ̀ máa ṣe kí ni o, bí ò tiẹ̀ tó ₦500, at least 200, 300, a máa ṣe kí ni o, a wọlé. So gbogbo wa, àti bàbá àti ìyá, tá a bá fọwọ́sowọ́pọ̀, òun la tó lè fi ṣe kí ni o, la tó fi lè bọ́ Àtàwọn ọmọ, la fi lè bọ́ àwọn ọmọ wa.
àwọn ọmọ.
Ọmọ ń ṣiṣẹ́, ó ti dàgbà, òun náà ṣiṣẹ́, bàbá ó ń ṣe, ìyá náà ṣe, wàhálà ò ní pọ̀ lórí ẹnìkan ju ẹnìkan lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìyẹn ni pé àti bàbá àti ìyá àti ọmọ ni oníkálukú ni a gbúdọ̀ ràn wa lọ́wọ́, pàápàá jùlọ ní àkókò tí a kóra wa sí yìí, kí Olódùmarè kí ó ṣàánú wa.
ọmọ Àmín.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ ni ẹ̀ tí ń gbọ́ òun o. Ẹ̀yin Olúgbénga, ẹ̀yin wọ́n ti sọ àmọ́ mọ́ wà yáwó lọ́wọ́ mi, ìyún gangan ló bá mi mọ́ wà yáwó lọ́wọ́ mi. Ẹ̀yin ọ̀rọ̀ lè ti tẹ̀tì ẹ̀ sọ nígbà tí ẹ̀ mẹ́nu bà ojúṣe àwọn ọkùnrin tàbí ọ̀nà tí ọkùnrin lè gbà gẹ́gẹ́ bí olórí ilé tí gbogbo ọ̀wọ́n gógó yìí tí ò fi ní wọ̀ lọ́rùn. Ẹ sọ pé kí kọkùnrin kó mọ̀ jẹ́ pé ọ̀nà kan ni mo wo wá fún gẹ́gẹ́ bí obìnrin náà. Ṣé obìnrin lè máa ṣiṣẹ́ lọ́nà kan àbí kó má jẹ́ ọ̀nà kan náà ni yóò mọ mówó wá fún obìnrin náà?
Ah, ẹ ṣe olóòtú. Ṣe rí, ọ̀tọ̀ ni kí owó wọlé lọ́nà kan. Tó bá ń wọlé lọ́nà kan, tí ọ̀nà tó ń gbà jáde yẹn tí ò bá pọ̀ tó ọ̀nà tó ń gbà jáde, ṣe ń pé ọ̀tọ̀ nìyẹn. Ìyàwó kan ni mo ní. À ń ra ọṣẹ kan, fún àpẹẹrẹ ni a máa gbọ́ o, à ń ra ọṣẹ kan tá fi ń fọ abọ́, à ń rà ní bíi ₦1,000. Kò tó 1 litre, bíi ló tó 1 litre, kò tó 1 litre. Ìyàwó mi dẹ́ ronú pé, ah, ṣé tí mo bá wá owó kún 1,000, at least tó bá tiẹ̀ tó bíi 2,000 àbí ₦3,000, tí mo bá lọ fi ṣe ọṣẹ, ṣé kò wá níbẹ̀ fẹ́ẹ̀ better? Owó aṣọ àwọn ọṣẹ tí a fi ń fọ abọ́ yẹn, kì í ṣe pọ̀ la fi ń fọ aṣọ o. Ó wá ronú lọ́jọ́ kan ní pé jẹ́ kí n lọ ná, jẹ́ kí n lọ síbi tó ti ń ta ọṣẹ. Ó débi ọlọ́ṣẹ, "Ẹ jọ̀ọ́ màmá, mi ò mọ ọṣẹ ṣe o, ṣùgbọ́n mo fẹ́ ṣe ọṣẹ olómi. Nǹkan báyìí ni wàá rà, nǹkan báyìí ni wàá rà, nǹkan báyìí ni wàá rà, nǹkan báyìí." Ó ra nǹkan bóyá bíi one five, bóyá one five àbí ₦2,000. Ó fi ṣe 30 litres of ẹ, ó fi ṣe 30 litres ike, ó fẹ́ tó bíi kí náà pé ike òróró ńlá yẹn, 2,000, á fi ṣe ọṣẹ ike òróró ńlá. Ó yẹ pé owó pé a fẹ́ ra ọṣẹ tá a fẹ́ fi fọ aṣọ ó ti yọ kúrò ńbẹ̀.
ó ti yọ kúrò
A dẹ̀ ó ní iye oṣù
tẹ máa fi lò.
tẹ́ fi lò ó.
Tá a fi lò ó. Ṣe rí ọgbọ́n tí Ọlọ́run fún obìnrin, àkókò ló yẹ kí wọ́n lò ó. Báwo la ṣe lè sọ ogún dogójì? Kì í ṣe pé kí a lọ máa gbéṣẹ́ àgbèrè, ká lọ máa sọ pé bàbá kan wà níbì kan, òun ló fẹ́ máa fún mi ní ohun. Ẹnìyẹn ti fẹ́ ṣe kí ni o, ó ti fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Iṣẹ́ tí mò ń ṣe yìí, ṣe mọ̀ pé tó wá tún tó sójì kan, ìyá mi tún sọ pé òkè o, ó tún lè ta Nǹkan míì.
nǹkan míì.
Kì í ṣe òwò kan, ṣùgbọ́n ṣe rí òwò tó yá jù báyìí ni òwò tẹnu ń jẹ. Bẹ́ẹ̀ bá bọ́ síta, mo ti rí ọjọ́ kan tó yẹ kí wọ́n pé ní àdúgbò ilé mi, èrò máa ń gbàbẹ̀ kọjá. Ìyàwó mi ni ò gbà kí n máa ṣe. Mo ní mo fẹ́ máa ta àkàrà àti edé. Mo ní kò sí lóńdó. Ìyàwó sọ pé àtorí kí ni? Mo ní mo fẹ́ máa dín àkàrà àti edé. Ẹjọ́, ṣé ìyẹn sọ mí di pé mi ò jẹ́yàn tí mo jẹ́yàn tí ò ní láárí ni?
Ẹ tó mọ̀ dín àká.
Ṣé bí kọ́nà, ṣé bí kówó tí oríṣiríṣi ọ̀nà ló wà tí a fi lè mú owó wọlé. Ṣe nǹkan ẹ̀ sọ́lẹ̀ kan ní pé ọ̀nà wo ni obìnrin tún lè gbà? Ó lè ìyàwó mi tún lọ lọ́jọ́ kan ní pé ṣẹ̀mí gẹ́gẹ́ bí obìnrin mo ṣe ń sọ yìí, ó tún lọ lọ́jọ́ kan pé ohun tí a lọ ń rà ní ọjà oko yìí ní ọ̀pọ̀ yìí, tá a bá délé, a tún lè ta fún àwọn tí ò lè lọ.
Oko.
Ṣe pé iye tá a tàrà nǹkan la máa tà fún wọn. Ṣe pé ọ̀nà kan tún nìyẹn. Kì í ṣe pé kéènìyàn di ojúmọ́ ibì kan pé iṣẹ́ tí mo ṣe lélẹ́yìí. Ẹlòmíì mo tẹ́yàn tó yẹ pé télọ̀ ni. Tẹ́ bá dé ṣọ́ọ̀bù ẹ̀, kì í ṣaṣọ nìkan lẹ́ máa bá. Bó ṣe ń rán aṣọ ló ń ta aṣọ, bó ṣe ń ta aṣọ ó ń ta provision.
Ah, ah, wọ́n á
Ẹjọ́, iṣẹ́ mélòó ló ti ń ṣe inú ṣọ́ọ̀bù kan yẹn?
Ó ti ń di bíi mẹ́ta.
Ó ti di bí mẹ́ta. So àsìkò yìí ni obìnrin gbúdọ̀, gẹ́gẹ́ bí àwọn èèyàn, á gbúdọ̀ jòkóó Ṣe é pé tẹ́ àmọ̀ pé àwọn ẹlẹ́yà kan wà tó yẹ pé obìnrin ló máa ń ṣiṣẹ́ jù? Ṣùgbọ́n ẹ̀yà ti àwa Yorùbá, èèwọ̀ ni fún wa ká jòkó pé kí ọkùnrin, obìnrin kó máa ṣe kí ni o, kó máa bọ́ wa.
Ṣiṣẹ́ wá.
Tí obìnrin bá jòkó, nǹkan tí mo rà lọ́jà ẹ̀ á lè lọ sórí ayélujára kí a ṣe kí ni o, báwo ni wọ́n ṣe ń ṣe é. Àwọn ọmọ mi á ní pé, "Daddy," ọmọ kéékèèké wọ́n kéré, "ẹ gbé wa jáde." Ìyàwó mi àwọn pé, "Ah, tí a bá gbé yín jáde, tá lọ sílé àwọn tó ń ta oúnjẹ, ẹ máa gbó o, tá a bá lọ ra nǹkan 115, at least ìrẹsì téèyàn ara tá a yọ ọmọ kékeré, tá a dẹ̀ ní chicken lórí, á tó 15. Mo dẹ̀ ní ọmọ mẹ́ta. Ẹ wá wò, 15 lọ́nà mẹ́ta, ó jèlò? Ó jẹ́ four five.
Ó jẹ́ four five.
Ìyàwó mi náà àjà at least náà, ìyàwó àwọn ká sọ pé àwọn méjì náà 3,000, ká jẹ fọpọlọ gbé 3,000, ẹ̀jọ̀ ó jèlò?
7,000 tí.
Ìyá màá wá ní pé, "Ọkọ mi, mú 2,000 wá."
Tọ̀.
Wá ní 2,000 bó o jẹ́ ká gbá àwọn ẹ̀ lọ ibi ká lọ jẹ rice ni. Ǹjẹ́ náà pé ohun tá a máa jẹ nílé kì í ṣẹgbẹ́ èyí tí a ó jẹ ní Ní ìta.
Níta.
Àwọn ọmọ àjẹ àjẹyó á tún ṣẹ́kù. Ẹ̀yin náà tún wo ₦2,000 kúrò ní ₦7,000, 5,000 ṣe kí ni o, extra wà nílẹ̀. So òun ló fi jẹ́ pé ọgbọ́n gẹ́gẹ́ bí obìnrin, ọkùnrin, ọ̀nà kan làwọn máa ronú sí bó ṣe máa ṣe lélẹ́, bá ṣe fẹ́ ṣe kan wa lélẹ́yìí. Ṣùgbọ́n obìnrin kọ́ lọ́ọ́ máa fi ọgbọ́n jẹ wá níyà.
Àmín.
Káwò pé tá a bá tún wá ṣe báyìí ńkọ́.
Ó dáa náà, àlejò wa, torí àkókò wa tó ti kọ́ wa ní pápá mọ́ra, mo fẹ́ kẹ́ gba gbogbo àwọn olùgbọ́ àti olùwòran wa láàárọ̀ yìí ní àmọ̀ràn, pàápàá jùlọ àwọn bàbá àti màmá tí wọ́n wà nílé tí wọ́n wò wá láàárọ̀ yìí.
Ẹ ṣé, kí Olúwa kó ràn wá lọ́wọ́, kó dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Mo fẹ́ fi àsìkò yìí rọ ẹ̀yin bàbá wa, ẹ má sáré kan tu olú ọ̀rán. Ìgbà ò ṣeé ṣe kí ni o, kò ṣeé ṣe, kò tó sè lọ́bẹ̀. Tí a bá sọ wípé torí ọmọ, torí ọmọ la fi ń sa eré tá à ń ṣe kìtìkìtì, torí ìyàwó mi fẹ́ kí lèmi kó dàrú, tí ẹni òun bá kú láì tọ́jọ́, ọmọ ẹni wọn á ṣe kí ni o?
Á dọmọ lọ́mọ.
Á dọmọ lọ́mọ. Ìyàwó wọn á ṣe kí ni o? Á di ìyàwó oníyàwó.
Hmm.
Ẹ jẹ́ ká fi ọgbọ́n sí i, ká mọ bí a ṣe máa tó. Ẹ má jẹ́ ká ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ẹ rí ara yín bí ẹ ṣe mọ, jẹ́ kí ìyàwó yín mọ bí ẹ ṣe tó. Ẹ fi inú hàn ìyàwó yín. Àwọn ọmọ yín tó bá wà nílé ìwé gíga, ẹ pè wọ́n jókòó. Àsìkò ẹni tó ti wọ ilé ìwé gíga, ìwọ náà tó bá ti pẹ́ ní holiday, ó yàwó náà kọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀. At least tí kí n tó di pé mo fi owó ránṣẹ́ sí ẹ, ìwọ náà ti ṣe kí ni o, wàá ti máa fi àwọn owó yẹn ṣe nǹkan kan díẹ̀ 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 díẹ̀. Ẹni tó bá ní mọ́tò méjì tágbára ò bá gbé láti ra epo sí, kó ṣe kí ni o, kó ta ẹyọ kan kó fi bẹ̀rẹ̀ business. Okòòwò kò sí okòòwò báyìí ò kì í ṣe kí ni o, ó jẹ́ nǹkan tó yẹ pé ó lè buyì kún ènìyàn ní ọ̀pọ̀ ìgbà. So ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń gbọ́ wa ní àárọ̀ yìí, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká rí wípé ọwọ́ kan àjòjì ọwọ́ kò ṣe kí ni o, kò gbẹ́rù dórí.
Dórí.
Bí ọ̀nà bí a ṣe máa bẹ́ẹ̀ ṣe bí ọkọ wa ṣe ní di opó, bí àwọn ṣe ní di opó ọ̀sán gangan tí ọkọ wa, ẹ mọ̀ pé ẹni tó ti bímọ mẹ́rin mẹ́ta tó bá lọ tẹ́pọ̀ nìkan ló ń ṣe wàhálà, tó ń ṣe wàhálà yẹn, tó bá lọ di pé okùn ẹ̀mí já, á ṣe kí ni o, á di wàhálà ìyàwó nìkan. So ẹ̀yin ìyá wa, àsìkò ò pẹ́ jù. Tí a bá ní iṣẹ́ ọwọ́ tí a kọ́, a lè kọ́ iṣẹ́ ọwọ́. Oríṣiríṣi iṣẹ́ ọwọ́ ló wà níta tí a lè kọ́. Gẹ́gẹ́ bí ọkùnrin náà, mo sọ lẹ́ẹ̀kan náà, mo ní èmi náà kọ́ iṣẹ́ ọwọ́. Kò pẹ́ jù. Obìnrin kan sọ wípé ó ní òun pé 50 years, òun dẹ̀ ó ní masters, pé tóun bá dẹ̀ fẹ́ lọ ṣe PhD, òun á pé 65. Tóun ò bá lọ ṣe PhD, òun á pé 65. Ṣé yé wa báyìí sí pé kí ló dé tóun ò kúkú fi lọ ṣe PhD òun, kóun mọ̀ pé òun dẹ̀ ṣe kí ni o, òun pé 65? Ohun tí mo sọ náà ni pé tí a bá lọ kọ́ iṣẹ́ ọwọ́, kò pẹ́ jù fún wa láti kọ́ iṣẹ́ ọwọ́. Ṣebí ká ti jẹun ní. Ẹni tó bá jalè ló ṣe kí ni o, òun ló bọmọ jẹ́.
Ló bọmọ jẹ́.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé púpọ̀, àlejò ẹ̀kọ́ àtótónu. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tó ti bá wa sọ. Ẹrù èèyàn méjì kò ní di tèèyàn kan láṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ síwájú pé àgbájọ bá òun la fi ń sọ̀yà, kí a rí pé à ń ran àwọn ọkọ wa lọ́wọ́ ní gbogbo nǹkan tí a bá ń ṣe. Àkókò tí kò wá ní papamọ́ra, ibi tá a máa fìdí ètò rọ̀ sílé ní rèé. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Bógo bá ń jẹ́ tọ́lọ́run, a tún máa wà lórí ètò yìí, ètò Káàárọ̀ Oòjíire lọ́la. Orúkọ tèmi kò yàtọ̀, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sálá ní bàbá tó bí mi lọ́mọ. Màá ń fàsìkò ìdágbére fún yín pé dàbọ̀.
Ẹ̀yin ará ilé, wọ́n ní àbọ̀rọ̀ báyìí ni à ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Mo lérò wípé gbogbo ọ̀rọ̀ tí àlejò wa ti bá wa sọ, ó wá kù sí ọwọ́ wa báyìí láti mú un lò. Wọ́n sọ pé kò tí ì pẹ́ jù. Èmi gan mo ti ń ṣe kíni, mo ti ń tèrò ara mi pa báyìí. Ọ̀nà táwa gbé gbà, Olódùmarè ó fi ṣe kíni, yóò fi yé wa láṣẹ Èdùmàrè.
Títí di ọ̀la táwọn pàdé lórí ètò yín, ètò wa, Olúwaṣèyí Fúnmi ọmọ Ògùn tó yẹ aya Omíkúnlé lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtèmi àti Olúwaṣèyí Fúnmi àti àlejò wa lápapọ̀ là ń dágbére fún yín láàárọ̀ yìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kókó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.